Ẹjọ́ ohun tí náà máa ṣe sábà ìjìbá o. Iṣẹ́ tí náà máa ṣe kọ́ lòun máa ṣe lábàá ẹ̀ka pàṣẹ. Iṣẹ́ wọn yàtọ̀. Ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ nínú nǹkan kan náà láwọn méjèèjì bá sọ á. Iṣẹ́ wọn yàtọ̀ ẹsẹ̀ ògèrègbè. Ẹ ojú ọ̀run.
Ó ń tọ̀nà o, ó tún ní remote. Ó ń tọ̀nà o, ó tún ní remote.
Ríà Entertainment àti kó falẹ̀. Ifá ti fẹ́ máa ṣe làbákàbà sí ara. Ẹni bá dá fá ló mọ tí fá sọ. Ẹni bá jọ pẹ̀lẹ́ wọlé máa ṣe ojú rárá ló lè sọ túmọ̀. Àtọ́kùn nìkan ló lè mọ tó ń bẹ nínú egungun o làbákàbà sí ara. Ẹjọ́ àwọn èèyàn tó bẹ́ níta lábẹ́rẹ́ àbáká bàbá sí wá. Màrìwò náà máa rí. Wọn kéré kú lábá ẹ̀ka lábẹ́ proprietor bàbá sí kẹ́wọ́n parí. Ṣé dábẹ́ mégúngún jáde Jíbọ́lá Pàṣọ wá lóru Pàṣọ? Ṣé ayámọ̀? Ẹ̀gbọ́n ṣọ́pọ̀sù káàní kan gbòòrò lọ́sàn gangan Jíbọ́lá Pàṣọ wá. Ṣé ká jẹ pé Ọbàtálá Ọbàtárìṣà yóò jáde nínú ẹ̀rùn? Ṣé ká sọ pé Ṣàngó ọkọ ya ẹsẹ̀ bọ̀ ìjìbọ̀ o, ẹjẹ́ àfúnlò bí Pàṣọ. Ríà Entertainment olùgbà ètò jẹ́ Wáṣíù. Adéjọ́ o, ohun tí náà máa ṣe sábà ìjìbọ̀ o. Iṣẹ́ tí náà máa ṣe kọ́ lòun máa ṣe lábàá ẹ̀ka Pàṣọ. Iṣẹ́ wọn yàtọ̀. Ìmọ́lẹ̀ lòun, ìmọ́lẹ̀ nínú nǹkan kan náà láwọn méjèèjì bá sọ á. Iṣẹ́ wọn yàtọ̀ ẹsẹ̀ ògèrègbè. Ẹ ojú ọ̀run, ẹ ojú ọ̀run, àlàlà mi lóṣù ọmọ lò. Ẹ wo ẹ ojú ọ̀run, ẹ ojú ọ̀run, àlàlà mi lóṣù ọmọ lò.
Sọ wá pé àpẹẹlẹ lùbọ́. Ẹ̀yin sọ fún pé òjò máa tó dá, òrùn máa tó yọ kúnlé lábàkàmì Àlàbí ẹ̀rín lọ́mọ. Orí akárìbọ̀nù ọ̀rọ̀ làbàkàbà àsìkò nílé jáde. Báàsì o, àìkú falẹ̀ ògùn làbàkà bàbá tí ó ti ṣe. Ìbí àwọn abáṣọ ìdè. Ọlọ́run ló lè fàlùbárí káàsì ògùn làbàkà làbí fáwọn ọmọ wa. Ìbí àwọn abáṣọ ìdè. Ọlọ́run ló bá wà fàlùbárí káàsì ògùn làbàkà ìwà àzìmẹ́ṣọ́ ọlá. Ọlọ́pàá àmọ́ ìbá àsìdáwọ́sọ̀. Where entertainment is one. Where entertainment is one. Ẹ wo, ẹ jẹ́ kí kiri kan ó yé gbogbo Ajíbọ́lá. Tá a bá máa ṣèdájọ́ mọ́ínmọ́ín, ìwò ní kúnlé làbàkàmì Àlàbí orin lọ́wọ́. Kò ní sáṣọ lára ẹ̀ làbàkàbà àti tá a bá máa dájọ́ ẹ̀. A ní bá a bá máa dájọ́ mọ́ínmọ́ín, kò ṣe dábẹ̀ aṣọ Jíbọ́lá Pasuma. Ẹjọ́ mọ́ínmọ́ín wọ́n sì àbọ̀ yìí kò ṣe dá. Pẹ̀lú aṣọ lára làbàkàbà àti a. Kò lè ṣẹlẹ̀. Don't play. Don't play. Kò lè ṣẹlẹ̀ kúnlẹ̀ làbàkà làbí bá bá wá. Ẹ̀ láti gbaṣọ lára ẹ̀ kẹ́ ẹ tó lè ṣèdájọ́ ẹ̀. Ẹ gbọ́, ẹ̀wà ló fẹ̀mí lẹ̀ káà tó lè mọ ohun tó ń jákàrà. Iṣu ló fẹ̀mí lẹ̀ káà tó lè mọ ohun tó ń jẹ́yán. Ẹ̀kọ ló fẹ̀mí lẹ̀ káà tó lè mọ ohun tó ń jókì kúnlẹ̀ lábàgàmì Àlàbí orin lọ. Ìbá àṣà àgẹ́bàjẹ́ wọn pa ní. Don't play. Alábí ọmọ ilẹ̀ bá a sọ kálá wa òkúlẹ̀ àbáka ìbá wa sílẹ̀ níṣẹ́. Ajíbọ́lá ọ̀kálẹ̀ mi òkúlẹ̀ àbáka Alábí lẹ́nu iṣẹ́. Ọlọ́pàá ọ̀kálẹ̀ mi òkúlẹ̀ wòrò bá a sílẹ̀ níṣẹ́. Yeah. Òun gbèsùlẹ̀ náà. Mo dúró kí ṣu jiná. Bóyá iyán mo fẹ́ fi gún. Bóyá mo fẹ́ jẹ́ pẹ̀lẹ́ wà. Bóyá mo lẹ́yìn tí n fẹ́ dín sí màṣọ. Bóyá mo fẹ́ jẹ́ lásán. Bóyá mo fẹ́ àṣàrò Jíbọ́lá Pasuma. Ẹ jọ̀wọ́ o, èèyàn kan ò mọ oṣù ẹ̀bà ìjìbọ́lá o. Èmi ti gbé ṣùlẹ̀ náà láǹfà kọ́lá àgàtà.
Adúmọ̀dé, èmi mọ́ mọ́ tí mo yóò fẹ́ fi ṣe àlọ́ abíọ́lá àbáàgà ìlàbí. Èmi mọ́ mọ́ tí mo fẹ́ fi ṣe àlọ́ abíọ́lá àbáàgà. Àlùfáà láàrin ògùn bá tí wọ́n. Èmi mọ́ mọ́ tí mo fẹ́ fi ṣe last one seven nígbà tí tọ́jọ́ wọn. Ẹrù ni mọ́dọ̀.
Àyà yìí bọ̀ lọ.
Ẹja wọn sí ẹrù ni mọ́dọ̀.
Àyà yìí bọ̀ lọ.
Ẹrù ibà, ẹrù ibà, ẹrù kan kì í máa ṣe ọjà ogun bá dé. Ẹrù onímọ̀ ṣe ọjà ogun bá dé.
Ẹ̀rù ibà.
Ẹrù ibà, ẹrù ibà ṣe ọjà ogun bá dé. Ọlọ́run kókó náà sí àmì tí mo ṣe. Òun ní tó dálé lórí. Ní ìta tó bẹ́ẹ̀. Ìwọ ló mọ tó jẹ́ kó o gbé Paso. Ìwọ ló mọ tó rí. Tóbi jẹ́ Paso ló ní kó wá ṣe wọ́n yí anniversary. Eléré pọ̀. Aláwọn ọ̀gá. Aláwọn tá a jọ jẹ́gbẹ́. Aláwọn tá a jù lọ Paso. Tó wá sọ pé wọ́n yí anniversary. Paso bàbá ló fẹ́ kó jó lórí tí a wá. Ó máa ṣe 2, ó máa ṣe 5, ó máa ṣe 10, ó máa ṣe 15, ó máa ṣe 20, àjùwà. Èèyàn tó bá wọ́n ẹ́ ogún lẹ́la bàgàmì Àlàbí lọ́lọ́ ní kó wá kọrin. Ìwọ ló lówó ẹ̀. Wọ́n ẹ̀ mú èèyàn sí. Ibi ọba fúnni lálẹ́ náwó ẹni sí. Ayé yẹn ló jẹ́ ó jáyé ẹni kẹ́ẹ̀ni alábíọ́lá ọ̀bàgàn. Àti pé gbogbo eléré ló ń bá ṣe alábíọ́lá ọ̀bàgàn nígbà àti gbogbo wa. Ẹ ṣáà ti rí pé lẹ́yìn pé kọ́gà wa Àyìnlá Adé tó jẹ́ gọ́lẹ́tì bàbá wa Jíbọ́lá. Bóyá kẹrin wọn bí. Kọ́lọ́ ogún mẹ́rin kẹ́nu bá wá. Dr. Sikiru Ayinde Barry Wonder of blessed memory. Bóyá kẹ́ẹ̀rọ ga olórí ọmọọba Ìjẹ̀bùlá kẹwàá ní ultimate. Bóyá lẹ́yìn kẹrin Òṣùpá sáìdì mi Akóredé tíá. Bóyá lẹ́yìn kẹrin Aláwo Madiba o. Ó ti wá bí kíbla ọ̀fọ́jì. Ìyá bàbá ni wọ́n ṣàdíyà bàbá mú bàrà ìbá ọ̀sìn kan. Bí alẹ́ kẹrin àti omi sílẹ̀ rí o. Àbáwẹ̀ ọmọ yìí nìyẹn àkìlẹ̀ gbogbo fújì spirit musician bí alẹ́ kẹrin. Ó pèsè èrò òpinlẹ̀ ọ̀bàkà àmọ̀ ìdíná bá sè. Ẹ̀pọ̀ ọdẹ ìbára òré ńláńlá lọ́dọ̀ rí à ẹ̀ta tó bẹ́ẹ̀. Òun kò ṣe bẹ́ẹ̀ ló jẹ́ ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá wá náà tá a báyìí, tí ẹ rí wájú wá, bóyá gbogbo bíi bóyá 50, 60, 70% nínú wájú wá ọ̀dọ̀ rí à olùbáyé láti parí iṣẹ́ ogún lọ́la bàgàmì Àlàbí ló jẹ́ kẹ́rí wa. Rí àyíká àtúnwẹ̀. Ìyẹn kúnlẹ̀ wà ìjọjọ́ wá. Àgbàlá Alábíọ́lá àbága. Aláàfin kọ́kọ́rọ́kọ́rọ́. Nínú iṣẹ́ fújì o, living legend làwà. Ìbá sí àkẹ́bà jẹun káwùsì sáà mọ́ ní láàfin kúnlẹ́kúnlẹ́.
Olókun ṣòdìṣòro ìfáwọn olókun. Òtọ́ rere lọ́wọ́ lọ́sà ṣòdìṣòro ìfáwọn lọ́sà rè o ìbá wá sí wọn. Orí mi máa jẹ́ yìnyín ẹ̀dá mi máa gbá wọ̀dé o ní mi máa fẹsẹ̀ kọ Ọlọ́run ṣàmúnà mi aláwí. Wà sí àdúrà jẹ́ gáàsù. Ní ìdátẹ́wẹ̀ kò ní takú síbi tó dé olùgbà ìwá sí o kò ní takú síbi tó dé o àtúbọ̀ àwọn àgọ̀ sí ara yín. Èèyàn kó sílé kí ó bá àmà resources. Olúwa dá mi láàárọ̀ ọkọ̀ àjọ mẹ́ta o. Ìyàlá bí akẹ́wà àjọ kó sílé. Ọmọ alájà akíìmọ̀ bàbá mísúra mi bàbá rí ìfowósọ ńlá. Èèyàn bí kí a bá àṣọṣọ. Ẹ̀yin PFC múríyá fún mi ẹ̀gbọ́n ṣo. Kí àbàṣọ ìyànà pàjá mọ́ṣọ́ wa. Ẹ̀yin PFC mọ́ṣọ́ wa. Ẹ̀kú ọ̀pọ̀ mi o. Ríà ìdásíwẹ̀. Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé behind every successful man, there must be a woman yàrá lùbáríkà ọkùnrin. Láṣọ mọ́rọ̀ gbàgbé, Yétúndé mi ìbébí àyà tó pa ìwá sí o. Ayé rí ìdásíwẹ̀, wọ́n dàrí àná. Ayé wá sí ọ̀rọ̀ ṣe. Báwo bá gbọ́dọ̀ wọn lákòókò? Torí kò sákòókò mọ́ ojú wọn la torí jẹ́ wọn ni. Màkè táwa yìí, wọ́n ti paná ẹ̀. But Orísàkè Adúmọ̀dé yìí lórí ìjòkó, ọkọ̀ mi balẹ̀ kò sí oògùn ni. Wọ́n lè paná láàárọ̀ bákàlà bí ojú wa. Yóò sùn, yóò sùn. Wọ́n ní tí o sùn tán á sì ní ọ̀ yóò sùn. Èyí lè mọ rìn kó tún wọ́n sáré, ó lè kó lójú kan kápá iṣẹ́. Àpá iṣẹ́, èyí lè mọ rìn kó tún wọ́n sáré, kó lè kó lójú kan bó ṣe fẹ́ ní. Àyùdá, ẹ̀ ó yóò sùn. Òun yẹ mi yóò kú kúndùn òun ìṣẹ́ṣẹ́ yóò sùn, yóò sùn. Báyìí tí o sùn nígbà wọn á sì ní ọ̀ yóò sùn. Bàbá mi lẹ́kùn nígbà ọmọ yìí wá. Ojú dúdú tó jẹ́ mọ̀ sùn. Alágbá orí ìra bó tilẹ̀ jẹ́ pọ́fìnú wa, aṣọ láwọn bá ní ọ. Lọ́kùn sùúrù òdòdó. Tọ́jú rí àìsàn sílẹ̀, tọ́jú bàbá Stephen, ilé ajílẹ̀ ìdúgbò kúta, àwọn tí wà. Àwọn ọmọ olùgbà eré wá sí oṣù ọ̀gá. Olùkọ́ mọ́ sọ̀rọ̀ wọ̀ yọ. Ọmọ símúsí yóò ní wọ́n. Èèyàn fi mọ́rọ̀ káàrin òun làwọn ẹ̀ka ọkùnrin wá sí. Ìjọba tó kọ̀ mú jí bàbá bàbá. Ẹ níbi lẹ́jẹ̀ làlá bí Pasuma ọ̀rọ̀ ni òṣìṣẹ́ kan báwo yẹ kó jẹ́. Ọjọ́ kẹrẹ́ pé ebi sùn lọ́pọ̀ orí apá. Ẹ star lọ́wọ́ owó ṣàlẹ́kìs. Dúdú àwọn ọmọ dúdú ẹgbẹ́ náà sábì. Ọjọ́ dúdú ọmọ ẹ̀sìn mùsùlùmí àìdó.
Àlàbù ẹ̀rọ ìwọ̀n òkè wọ́n sọ̀rọ̀ òdodo. Wọ́n sọ̀rọ̀ ògùn ọkọ̀ wọ̀ síra. Owó ọkọ̀ wọ̀ síra. Ilẹ̀ wọ́n sọ̀rọ̀ ògùn ọkọ̀ wọ̀ síra. Yétúndé Ayaria Ayé olùbọ̀rẹ̀ wá sí o tó ṣe 1 year anniversary ìyẹn lóní ìyẹn ìtọ́tẹ́rẹ́ olùbọ̀rẹ̀ wá sí o. Ọlọ́bàbà Rihanna wọ́n dá Rihanna lójúrẹ́. Yẹtúndé ní gbogbo ọdún dé ní bọ̀ọ̀lù o, ìbáwọn méjèèjì wọ̀rẹ́ o. Ẹnì kẹta wọn ló ń ta ìgbèdé
Ẹni tó fẹ́ tajà fún ló.
ló ń gbé ìrọ̀tẹ́.
Ṣé wá ṣe é ṣe ká tajà náà fún?
Bàbá tí wọ́n lọ́gẹ̀dẹ̀ rèé kó máa ṣe lọ. Yẹtúndé ní gbogbo ọdún dé ní bọ̀ọ̀lù o, ìbáwọn méjèèjì wọ̀rẹ́ tó dẹ̀.
Ẹni kẹta wọn ló ń ta ìgbésẹ̀rẹ̀. Ẹni tó fẹ́ tajà fún ló ń kiri.
Ọlọ́bàbà Rihanna.
Ṣé wá ṣe é ṣe ká tajà náà fún?
Bàbá tí wọ́n lọ́gẹ̀dẹ̀ rèé kó. Ayaria ríà ìdásẹ́rẹ́ ayé olùgbàyè Wàsíù onírinṣẹ́ òní ṣubú dànù lẹ́yìn lẹ́yìn ojúmọ́lá ìlọsíwájú kó tún máa bá lé iṣẹ́ yìí o ríà ìdásẹ́rẹ́ ìbá àṣìlá tó lágbára ọ̀gá ṣá.
Ọmọ alájà èèyàn wa.
Ọlọ́pàá àgbà ìjọ. Ilé ó bá àṣọ bí ká bá dojú. Ó bá rẹ̀ bí ká bá ojú bí ká bá sáwọn níta kókó ọmọ alájà àwọn NSC Alájì 2023 ilé bí ká bá ṣoṣo èèyàn ṣe owó ni wọ́n pè wọ́n àlùbáríkà. Oṣù bí ká bá àṣà alára bá ó. Alára bá bẹ́kú. Wọ́n ń ṣá Alájì bàṣọ múra náà lọ́jú bọ́lá. Ẹ bá pẹ́ tó lọ sí múra lálájì. Múra náà lọ́wọ́ ìṣá Alájì ó bàṣọ ojú wa. Ìgbà bá ó tí ì dá Alájì. Ibà wọn sọ owó lọ múra lọ lọ ọlọ́pẹ́ láwọn ni. Ọlọ́pẹ́ láwọn ni. Tó o bá lọ sí àjì gbọ́ngàn ló ṣe má dà lájì lára bàgà bàṣọ ojú wa. Iṣẹ́ umura ó yàtọ̀, iṣẹ́ hajj ó yàtọ̀, ó yàtọ̀ síra wọn lára bàgà bàṣọ ogun. Ìgbà bá wà lọ. Onímọ̀tò dúdú ayé tètè. Ìgbà bá onímọ̀tò dúdú dúró. Àwọn oníṣẹ́ yìí ó. Lọ́kọ̀ pàtàkì ìbò ní fújì o, ìbá lè bá sọ wá ẹtú náà ń sẹ́ńtọ́. Ìyanu ọmọ ló kù. Àwọn jẹ́s ènìyàn láyọ̀. Aṣọ mi olùgbàyè ló mọ̀ di tó fi pé Pasuma gbẹ̀kú Wá ṣeré 1 year anniversary. Òun ló yé ẹ bá bí òun ló lè sọ. Ìwọ́n lè sọ pé atọ́kùn nìkan ló lè mọ tó ń bẹ nínú egúngún. Ajíbọ́lá làwọn ìka wà wá sí wá. Ìlú sọ pé ẹgbẹ́ pé ṣu ilé mọ́ ló mọ tó fẹ́ fi ṣu jẹ. Ajíbọ́lá Pasuma ló mọ tó fẹ́ fi ṣu ṣe. Ẹ bá fi olùkà ìwá sí òun ló lè jáde sí pátápátá. Ìdí tó fi jẹ́ pé wọ́n yẹ àní ìfẹ́ sí wá sí ríà ẹ̀ta tó yẹ. Àlàbí ló dé wá kọrin o. Ẹ fi olùpayà lábíọ́lá ọ̀bá ìbà ìbá wà sí ká kókó sọ. Èèyàn táwọ̀ tọ̀ rí tì. Ọmọ ẹgbẹ́ mi, ọmọ ẹgbẹ́ mi ọ̀gá táwọ̀ tọ̀ rí tì mọ̀ òṣùwọ̀n. Àwọn Bíọ́lá ọlọ́wọ̀, ojú bí ọ̀gá. Èèyàn Bíọ́lá ọlọ́wọ̀, àwọn tẹlẹ́rẹ̀ tó jẹ́ fún ìwá. Bí gábà mi àwọn jábẹ́sì tí ó bá ọ̀kankan. Èèyàn tọmọ alájà àkókò bí àti bàbá mi ìfura bàbá wa rí ìyá ọ̀dọ́ fún ogun. Yétúndé ọlọ́run bá ti gbé ga ẹ̀dá. Ọ̀dà Rihanna kí ló olúwa ẹ̀ tó ń bínú sí. Yétúndé ayatollah báyìí ọlọ́run bá ti gbé ga ẹ̀dá. Ẹ̀sẹ̀ fólú ẹ̀ kò ní máa bínú wọn. Kìmí lẹ́yà balẹ̀ ṣàtúrà mọ́tò. Olùdíje ìgbà mọ́pẹ́ wá. Alájà. Alájà. Jáde. Bàbá mi sọ́ra. Ìyá. Ó yẹ gbọ́nà. Báṣe ọ̀nà tí lè fi báyìí náà kúlẹ̀ fún mọ̀. Lára rẹ̀ ẹ̀ka tí ẹ ní sí i o. Àwọn kan ṣiṣẹ́ ìjọ ọ̀rọ̀ òbí wọn. Ojú wọn tó fi ní ẹ̀ka ṣọ̀kúra. Ọ̀gá wọn làwọn àtòkíṣẹ́ mi. Ojú mi tí mo fi ṣe ẹ̀rù.
Ọmọ alájà ọ̀gá ni.
Èkejì akọ́jú gbogbo Rọ́ṣíà ẹni báyọ̀ ohun tí ó sọ̀rọ̀ ògiri bá lọ.
Ó délé níbi ẹwà ẹwà.
Ọlọ́gbẹ́ àgbà ẹgbẹ́ gáàsù. Àkókò ọmọ alájà yá wa.
Sùúrù làbàtíọ̀.
Bàbá mi sùn bàbá wàrísì wàrísì àgbà wàrísì kékeré.
One nation.
Ọgbọ́n ẹ̀ lọ́wọ́ àmì oṣù ọmọ alájà àgbà àlàyé ó ní mo ṣe máa ń ṣe bàṣọ kí ló wá dé lálẹ́ yìí.
One nation. China. Ọmọ ìlú mi.
Ó ní mo ṣe máa ń ṣe bàṣọ kí ló wá dé lálẹ́ yìí.
Sùúrù làbàtíọ̀.
Òní wọ́n padà sábúrú náà. Òní padà sẹ́yìn láéláé. Ó ní mo ṣe máa ń ṣe bàṣọ kí ló dé. Odidi ni ọmọ alájà odidi ni ó.
Somebody ti pápọ̀.
Ọ̀rọ̀ àgògó èèyàn bí dàgbà sọ̀rọ̀ èèyàn jábẹ́sì àgògó. Ọmọ alájà tí ó gbọ́ kọ̀ọ̀kan àgòrò ìjímọ́lá.
One nation. Elébi.
Bàbá graduate Ọmọ alájà rẹ̀ ọ́.
One nation.
Ẹ kú oríire tí Aisha tó yẹ ọmọ wa. Ìtò ní graduate rẹ̀ bá sọ. Alihamdulilayi alábẹ́kún.
Ẹlẹ́sìn
Ọlọ́ọ̀bá ló ní orí bẹ́ẹ̀. Àwọn tí NLC, Labour Congress, àwọn eléyìí, gbogbo NLC, ó dúró tán. Kò ká tó kúlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀ máa já wọn sí. Àkókò máa lágbà ọ̀gá wa lé gbogbo. Àwọn sórí mọ́sà. Gbọ́n Yétúndé Chicago ìjọ mi lẹ́kọ̀ọ́. Yétúndé ríà, Yétúndé ríà ìdásẹ́wà, ọ̀nà ríà náà ayélujára. Yétúndé Chicago ìjọ mi lójú. Mọ́túndé wọ́n sí ní ìjọ mi lójú. Yétúndé Chicago ìjọ mi lójú. Wọ́n ti rí mi náà bẹ̀rẹ̀ sí sókè, wọ́n ti sẹ̀kú sí náà. Yétúndé Chicago jọ.
Ewúrẹ́ Chicago yíyọ mí lójú o.
Àwọn jẹ́ bá alága.
Wọ́n ṣì ti yíyọ mí lójú.
Ọlọ́dọ̀bà graduate.
Ewúrẹ́ Chicago yíyọ mí lójú o.
Bàbá Aisha.
Wọ́n ṣì ti yíyọ mí lójú.
Bàbá mi sọ́ra.
Wọ́n ṣe rí mi náà bẹ̀rẹ̀ sí sóúnjẹ. Wọ́n ṣe ṣẹ̀kú sí náà lẹ̀ ṣe rárá. Ewúrẹ́ Chicago yíyọ mí lójú.
Ọ̀yọ́ máa gógó.
One nation, ojojú rẹ̀.
Ọmọ alájà ọ̀gá. Èèyàn bá ní ká dáadáa. Ẹ Adúmọ̀dé ikú kálẹ̀ mọ́ṣọ́. Ọ̀gá wa sàkè o. Ẹjọ́ o. Tọ́ gbẹ́nà tìgà. Àbàjẹ́ tíá. Àárọ̀gùn àbàṣọ ọmọ ní ìṣọ̀lá. Àtàbí ṣọ̀gá lọ pátápátá. Babalájẹ́ mi lòrò dín ní oṣù pàfọ́. Ṣèyí sáà olórí ẹbí kíbla. Àrẹ̀mọ́ ọ̀gá alábà ìwà sọ̀rọ̀ bọ́lá. Ṣọ́ọ̀bù ìwòsàn. Ẹ bá tọ́jú bàbá 50. Bàbá 50 yẹmẹsì. A máa lọ́ọ̀dún ẹ̀. A máa lọ́ọ̀dún ẹ̀. 50 ọdún kékeré kọ́. Next year, la máa fi sí 2024. A máa lọ́ọ̀dún ẹ̀. Àwọn èèyàn jankan-jankan. Lágége dọ̀pẹ̀mú Ìkẹjà ọgbà ọmọ ilé gbogbo bága gbogbo Èkó lára bága bàṣọ ní àwa gbogbo abúlé ẹ̀gbá bàṣọ. Tóbi débi wọn gbogbo jáì gbogbo òjòkúrò tóbi dé alágbàdo gbogbo alágbòbọ tóbi dé sọ́kò àṣọ máa wá. Owó dé ìdí ìrókò alábú ẹsẹ̀ tó ìdá àtàn gbogbo ọ̀nà máa wá. Kí n tiẹ̀ MSc ó máa láàbù. Làbáyà òbúrọ̀bùrà ẹ̀gbọ́n ti pọ̀ nìyẹn o, ẹ ti pọ̀ náà nìyẹn bá tó. MSc àánú lórí gbà kì í ṣàgbára owó lọ́wọ́ lókè kì í ṣe mímọ́ ṣe. Yéètúndé. Yétúndé. Ọgọ́rọ̀ princess.
Ìwọ gángan ló lè ní. Kájà sọ pé wọn ló lè ní ojú wa torí wọn ní yàrá yàrá. Gbogbo orí àìdá tẹ́lẹ̀ wọ́n yá anniversary ìwọ gángan ni o. Ọlọ́run bá kúrẹ́ àbága kò ní mú ẹ̀kú o. Kò ní mú ẹ̀kú níbẹ̀ wá sí ojú wa. Àárẹ̀, àìsàn, ikú òjijì, oníwọ̀ nítorí àtọkọ gbogbo fámìlì. Ẹ máa jayé pẹ́pẹ́pẹ́ nínú ìdùnnú láàbàkàbà ṣe ẹ máa jayé. Àwọn ọmọ yín wá dé hàn lábàkà lágbára lọ. Yétúndé, ẹ káàbọ̀ sí agbára máa sẹ́kọ̀ọ́. Wọ́n ní wo lẹ́rù fún wọn ní disciples. Wọ́n ní mi kọ́ ìwà aṣọ tẹ̀kọ́ apá. Ọwọ́ ni mo kárí sódà sókè ló kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Àjàyí ṣe.
Iṣẹ́ recognize gbogbo eléré mi ò gbọ́dọ̀ gbàgbé wé ní òfúyì. Ọ̀pọ̀ ìṣàgó Rashidi àwọn àtọ́dá. Rashidi náà wà o. Lójú ẹnjíníà rẹ̀ wò. Ẹnjíníà rẹ̀ mú ní ìwọ́pẹ̀ bàbá àlàyé. Kábíyèsí owó ọlá àfẹ́ṣọ́. Ẹnjíníà rẹ̀ mú. Ọkọ̀ alájà kú múra yóò ṣe. Èyí tó lè gba ẹbí kẹwàá sọ̀rọ̀ ìyàwó ṣe. Kábíyèsí òwúrọ̀ náà, congratulations. A máa ṣe TV station on the 27th of December. Bẹ́ẹ̀ la ní ìjà gbogbo làwọn iná. Láyé ọjọ́ jí ní ààrẹ mú. Ayé ààrẹ mú ọkà rẹ̀ ò lé oṣù ẹnjìníà. Ní alájà àmọ́ṣọ́.
Àjàyí ṣe máa èèyàn.
Alájà àdìjá. Ayé àtàrẹ mú. Ayé jí ní ààrẹ mú. Alájà àgọ́ òkúra àmọ́ṣọ́. Òṣù bí wo ni ó bá tẹ̀ lẹ́nu? Òṣù bí wo ni ó bá tẹ̀ lẹ́nu? Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti gbanu ẹ fún ọ ní ìgbanu mọ́tò sọ̀tún kan sọ́kùn.
Wọ́n dé lákàlà òkèlè.
Ọkùnrin àwọn ní ìjánu. Ọlọ́ṣẹ́ ṣẹ̀dá bá sọ fún ọ pé kò sí tó káwọn jì ní pé ọlọ́ṣẹ́ sẹ́fẹ̀sì ṣèdọ́sẹ̀ ìlú ìgbà wọn èèyàn wa. Ìṣàkúdà àwọn apàṣẹ ẹ̀wọ̀ ẹ̀.
Ó sílé ọmọlé ẹrù ọ̀nẹ́sàn.
Ẹ̀rọ bí bá sì bá wọn ní kàbà sọ. Ẹ̀ṣọ́ ilé rẹ̀ owó ọkọ̀ Àdíjà ẹ̀ṣọ́ Àdíjà tù ayàtọ̀ náà. Apàṣẹ àwọn tàṣíwájú èyí aṣíwájú ọ̀gá ọ̀rọ̀ oṣù jẹ́ ẹ̀fí àdẹ́fí ọlábàbà sọ́ra bàbá ìkókó nínú Germany òní oṣù àwọn ẹnjìníà àgọ́ òní dáfẹ́ tí ó ní dá fún láti January dé December, láti January dé December, òní dáfẹ́ tí ó ní dá fún. Ìbáṣọ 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 orílẹ̀ babaláwo orílẹ̀ oníṣòwò kò bá fà kó kò wòlíì bàbá ti kọ́ mọ̀ pé kò ní ló lọ tàbí jáde láyé kò ní dábẹ́ tí ó ní dá fún láti January dé December ẹni tó bá wà dá Dán gbogbo tó wá náà lé àjíwá ló bàbá mú wá wọlé kúnlé olóyè rẹ̀ o bàbá wá sí lọ. Ẹnjìníà rẹ̀ o, ọkọ̀ àdìjà. Ọkọ̀ àdìjà tó o ṣeun ọkọ̀ àdìjà tó o. Ọkọ̀ àdìjà ẹnjìníà rẹ̀ o, èèyàn wá sí òrùka ọ̀. Ọkọ̀ gúngún kalẹ̀ èkejì gbogbo oríṣi ọkọ̀ tó ìbò ńlá.
Ọkọ̀ àdìjáde.
Ọkọ̀ àdìjà tó ọ̀ṣọ́ rẹ̀.
Gbogbo lóṣòdì.
Ọkọ̀ àdìjà tó ọjọ́ lè ta fún mi o.
Mo dámọ̀. Sọ́wọ́dì.
Gbogbo ìsọ̀rọ̀ ọ̀gbọ̀gbọ̀. Ojú lè jábù gbogbo ti sọ̀rọ̀. Lẹ́nu ìjábù ọ̀ṣọ́.
Olórí ọ̀dọ́.
Ìjábù sọ̀rọ̀ ọ̀ṣọ́.
Gbogbo bá tí ọ̀.
Wọ́n sílẹ̀ máa ń lẹ̀. Èèyàn ọ̀gá wa. Wọ́n lè lè jábù gbogbo sọ̀rọ̀. Owó ọkọ̀ kàfáyà. Ọkọ̀ kàfáyà tó lè jábù ọ̀ṣọ́.
Olórí ọ̀dọ́. Gbogbo bá tí ọ̀.
Òní láfẹ́ tí ó ní ìdàgbé láti January dé December ìbàlọ́lé ológun kòròlé babaláwo òrèlè oníṣègùn kódà kó pe wòlíì kódà kó lu àfẹ́ tàbá ti kọ́ mọ̀ pé kò ní kó dání kò ní dáfẹ́ tí ó ní dáfẹ́.
Sọ́wọ́dì. Olórí ọ̀dọ́.
Àmọ́ tàbá ti kó owó mọ́ gbogbo tó wá dá wọlé a máa já sówó a máa já sọlá àwọn má dàbí idán kúlẹ̀ olóyè pàṣẹ bàbá wá sí lọ. Àwọn òtítà lọ́lọ́wọ́ tí ẹjọ́ wọn bọ̀.
Ṣúgà.
Alágbà lórí bàbá Bẹ́rẹ́ká. Ó yẹ kó sílé. Tó o bá ti nírú kó sílé méjì lọ́wọ́, ọmọ jọ. Má ṣe wàhálà àwọn bá so. Márùwá tó ń wọ́ tírélà alábí ojú wa. Ojú kó sílé o. Ọkọ̀ ajẹ́ mẹ́ta. Ogún mẹ́rin December 25. Ríà báwo lọ́jọ́ yẹn ṣe máa rí? Olùgbà ẹ̀wẹ̀sẹ̀ mo rí bẹ́ẹ̀ tí wọ́n dún ara yín nísìnyí ojú wa. Àwọn ti káwọ́ sókè. Alábú ẹ̀ẹ́sẹ̀ ò lágbára ẹ̀ka.
Lẹ́kọ̀ọ́ student.
Ẹ wo Dámiláre wá sí. Ẹ wo Dámiláre wá sí o. Ẹ wo Dámiláre wá sí o.
Ó sì ókè. Agbára púpọ̀. Ó sì ókè.
Olódìdí odidi ẹjọ́ kí Pàṣẹ máa gbà fúnra ẹ̀.
Olórí
Òṣèré à wá.
tí ọ̀.
Bàbá sí Ṣílẹ̀ ní Màmúdà, ẹ̀wà sórí tó kà ń ṣe Pàṣẹ ríà wá. Dámiláre wá sí. Ojú Dámiláre wá sí. Dámiláre wá sí o.
Ó ti bẹ̀rẹ̀.
Next year, 2024, ríà full.
Ẹlẹ́sìn ṣá. Ó sì ókè. Olórí ọ̀dọ́.
Ẹ má mọ̀ pé iṣẹ́ ilé mi kan Pàṣẹ.
Ó bàbá tí ọ̀.
2024, ríà entertainment full. Iye tó o bá fẹ́ ṣe láàbá kàbà sí ló máa ná. Ẹ má jẹ́ àlọ́ bẹ́ẹ̀ yẹn o.
Ó máa máa dùn, ó máa máa dán. Olùpayé olùpadà, gbogbo abúlé ẹ̀pà bàṣọ, gbogbo orí tó ń jẹ níbẹ̀ bàṣọ ló ń ṣàdúrà. Àdúrà tí gbogbo wọn ń ṣe náà bá kàgò níjẹ́ òtẹ́ láéláé. Kì í ṣe wó.
Dáadáa ló kì í ṣe wo.
Olùpayé kì í ṣe wó.
Dáadáa ló kì í ṣe wo.
Kì í ṣe wó.
Dábàdé òkè ọ̀.
Ọlọ́pàá kàdàrà ògo. Aláṣẹ rí àyíká tó wà owó ọ̀gá yóò tún dé. Bọ́kọ́mọdé ní ẹsẹ̀ kó gbà kó gbà. Irinṣẹ́ ó milẹ̀ kìkìkìkìkì. Bọ́pálàgbà ní ẹsẹ̀ kó gbà kó gbà. Eré làfọ̀ ọmọ ọdún wa ṣe.
Somebody ó
Olùgbà ẹ̀ ara òkúkú ní ẹ́. Ara òní ní ẹ́. Òní rí gbèsànù bí ó ṣe bí ọmọ wa lẹ́wàá sí ìhù yọ̀ọ̀lá bàtà o.
Ọlọ́ṣẹ́ sáyé ó ń lọ ó ń bọ̀.
Bẹ́ẹ̀ni kó sílẹ̀ mọ́ nílẹ̀ yọ̀ọ̀lá bàtà o. Bẹ́ẹ̀ni ló ẹ̀dá mi láre kó sílẹ̀ ó mọ́ nílẹ̀ yọ̀ọ̀lá bàtà o. Àlàbí orí mọ́lẹ̀ wá sí wò. Kó sílẹ̀ kárí ọ̀tọ̀ kájẹ́ mẹ́ta o. Wàásù mi ò lórúkọ mi kankan.
Sunday.
Wàásù mi ò lórúkọ mi kankan. Báwo bó ṣe bẹ̀rẹ̀? Bó ṣe bẹ̀rẹ̀ wí sẹ́fọ̀ yìí yóò yí wá. Ó nira gan, ìyẹn nígbà ẹ bá so àwọn torí mo kàwé lọ́lọ́ fi yọ ẹ́. Ibà sí ẹsẹ̀ mi ò di bàǹkà ọkùnrin. Ẹ wá ní báńkà. Lẹ́yìn báńkà kúnlẹ̀ báńkà aláṣẹ global bus. Bóyá tó ti báńkà ẹ bá so. Ó wá ní owó ti jọ. Ó wá fẹ́ ẹ̀pọ̀ lẹ́tà tí wọ́n ti dọ́sù. Ó wá kó wá ẹjọ́ owó ẹjọ́ jèrè owó ẹ̀kúnlẹ̀ láàbàkàbà tó tó kó wá. Sẹ́ńtà tí wọ́n ti dọ́sù ìwà àṣẹ wa. Làbàkà mi ti gbọ́. Kó sílé, kó sílé, kó sílé ooo. Àwọn tó ń bá ẹ̀jẹ̀ tó ń bá ẹ̀jẹ̀ tó yóò padà bàjẹ́ fún ọ. Àwọn tó ń bá ẹ̀jẹ̀ tó ń bá ẹ̀jẹ̀ kó sílé yóò padà bàjẹ́ fún ọ. Olùgbà ẹ̀ òun náà dá sí kó sílé dá sí tiẹ̀ òun náà dá sí ní kó sílé àwọn méjèèjì wọ́n ti wọnú àwọn pàṣẹ. Àwọn tó ń bá ẹ̀jẹ̀ tó ń bá ẹ̀jẹ̀ kó sílé yóò padà bàjẹ́ fún ọ. Kó sílé ilé sọ mi yóò sọ wọ́n mọ́. Olúwadáre ilé sọ mi yóò sọ wọ́n mọ́. Ọ̀pọ̀ àjẹ́ mẹ́ta alájà kó sílé òtẹ́ ẹ̀ bá ṣe jẹ́. Àtúntì fẹ́ ṣí tuntun làbàgàbà sí a. Lọ́dọ̀ Christmas ìyẹn ló dé. Àtúbà sí tuntun làbàgàbà sí a. Olùgbà tó dá sí fáìlì. Adébílẹ̀ sọ fi òṣò ọmọ. Iléeṣẹ́ yóò ní jóná ẹ̀yin méjèèjì. Ẹ̀ẹ́nì wálẹ̀, ẹ̀ẹ́nì gbé ní àná, ẹ̀ẹ́nì dolówó àná ojú wa. Gbogbo ìgbà tó bá ń dẹ́ra àbàgàbà sí ní a máa bá yín lára mu. Àmà rí yín bá sí dáadáa. Ààrẹ òníṣó yín, àìsàn ní gbé yín dò. Ẹ̀ẹ́nì ta pírọ́pàtì yóò làbàgàbà àti kẹfì wà rẹ̀. Ajíbọ́lá làbàkà bàbá sámi. Ẹni òfúnni laṣọ yìí bá. Gbogbo ní lọ́lọ́ yìí kẹsàn. Báyìí, ibi àdúgbò kan fẹ́rẹ̀ lọ́jọ́ sí. Wọ́n ní kí ló fẹ́ àdọ́gún. Iṣẹ́ dábì máa tábọ̀ tó kó sílé. Kó rí sún.
Mi débi ọ̀la ìṣòro rí à ẹ̀ àti wà lára àwọn aṣáájú kò sí ẹ̀mí lẹ́yìn láyé. Àti wà lára àwọn aṣáájú. Kò sí ilẹ̀kùn mi bá ṣí kò sẹ́ tó lè tì í. Olùbáyé tókù ẹ̀ṣọ́ kú kò sẹ́ tó lè pa ó. Ilẹ̀kùn ẹ̀ bá ṣí kò sẹ́ tó lè tì í. Olùbáyé adigbogbo ẹ̀ bá mú kò sẹ́ tó lè pa ó. Ìgbà tó sọ pé kí kéèyàn bàjẹ́ ọ́. Bírí ayọ̀ ọmọdé gbogbo ojú ní ìyá ni ọ́. Kò sí ó ṣe pàṣẹ orí gbogbo ìyá mi ọ́. Olùgbàlè wòmí ó ríà wòmí ó ríà wòmí ó má sọ pé orí mi wòmí ó èmi tó tó ògo sí. Kò sí lówódé wẹsẹ̀ wò mí. Ẹ̀yin tí ìyànà yẹsẹ̀ wò mí ó. Tó bá wọnú fùdúkù. Ṣé o mọ tó pè ní fùdúkù? O mọ tó pè ní fùdúkù. Tó o bá dé Sáúdí ní Árábù, tó bá sọ pé fùdúkù, òtẹ́ iná pè bẹ́ẹ̀ bá a sí lá. Òtẹ́ iná pè bẹ́ẹ̀ bá a sí ní Sáúdí o. Ajíwọ́lá làbàkà tó bá wọnú fùdúkù. Ó sílé òkúrẹ́ làbàkà wákàtí kú kálẹ̀. Ìbá àṣejúmọ́ra. Ó ti sọ pé mo máa kí ẹ̀ tó. Ó sílé ó ti sọ pé mo máa kí ẹ̀ tó. Ó sílé. Ìjọ yìí náà ní Bàṣọ. Ó sílé. Ìjọ yìí náà ní Bàṣọ ojúmọ́lá. Ó sílé. Ìwọ̀n tó jẹ́ alákọ̀wé lọ. Alákọ̀wé òkùnkùn mọ̀jó. Olùgbàyè òun ò mọ̀jó làbàgàbà àti alákọ̀wé ni. Mo ní mo máa ń kí ẹ̀kọ́ o. Àní mo máa ń kí ẹ̀kọ́ o.
Ọ̀rùkú ló ṣe ọ̀pọ̀jọ́.
Mo máa ń kí ẹ̀kọ́ o. Máa ń kí ẹ̀kọ́ o. Èèyàn ń sì ìwé ẹ̀dá àmọ́ṣọ́.
Ẹ̀gbọ́n ṣọ́ọ̀ṣọ́.
Ojú ní 25. Ojú ní 25. Àní ó máa ń kí ẹ̀kọ́ o. Orí ó máa ń kí ẹ̀kọ́ o. Ojú ajá iṣẹ́ máa. Ajá iṣẹ́ máa wọ́ṣọ́. Àwọn wọ́n ní àlọ́mà, ẹ̀yin takálà, ẹ̀yin tí kí oró. Ẹ bá tọ́jú sílẹ̀ téèmọ̀. Ẹ tọ́jú mi ìjọra sáàkì. Ẹ tọ́jú sáàkì o, ọ̀nà ọ̀ṣẹ́ tíá. Òjò súnmi lábàtíọ̀. Súnà lábàtíọ̀ yóò ṣe. Èèyàn akẹ́bàjẹ́ ẹ̀gbọ́n. Àbọ̀ṣọ́ra níbẹ̀ ìjọba máa so. Sàkè náà nù. Ní ọ̀gá bí mo lọ. Ọ̀gá rédíò Lagos ló ń yó. Ẹgbẹ́ ju ẹ̀sọ́ òjò dára o. Ẹgbẹ́ gbára wọn. Ọjọ́ Aláàmísì tó ń bọ̀. Ìbá àti owó sẹ̀rẹ̀ mọ́ dúdú. Làbára ni wọn. Ògùn kẹlẹ̀ àlìhùdà tí wọ́n ti wọ́n pàṣẹ. Èèyàn tí wọ́n jó ọ̀gá rẹ̀ òun làbájá kúnlẹ́kúnlẹ́. Èèyàn.
Ẹsẹ̀ kú kalẹ̀, àwọn èsẹ̀. Àwọn tó ga ẹ̀gbọ́n akọni mísínà ní OPCD. Ọlọ́pẹ̀lá àbáka ẹ̀gbọ́n wa lórí yìí. Lábàáká àgúnlẹ̀gúnlẹ̀. Èkejì. Akọgun náà wọ̀ yọ. Ó yẹ sọ pé akọgun nílùú Russia.
Ó lọ bẹ́ akọgun nílùú Russia, ó ṣe nọ́mà.
Àwọn ọmọ bá ń kẹ́.
Ó lọ bẹ́.
Àwọn tó sóde, ìyá ọmọ bá ń kẹ́. Gbogbo ìjókòó ọmọdé akọgun nílùú Russia.
Ó lọ bẹ́ akọgun nílùú Russia, èèyàn sálẹ̀ Ó lọ bẹ́ àkókò lọ fà.
Àwọn oníjàmbù. Àwọn tẹ̀kùn mí sílẹ̀. Ó mọ̀. Àwọn ajímọ̀rè ají international PA èèyàn tẹ́tẹ́ gbogbo ti Ìbàdàn èèyàn tà lé bá o. Akọgun nílùú Russia ọkọ̀ òyìnbó olóko. Akọgun nílùú Russia aláṣẹ AKG Entertainment. Akọgun nílùú Russia ọ̀nà owó sàn. Èkejì ọmọ mi tó gbé Russia akọgun. Ó tún ṣẹ̀ṣẹ̀ dé ní Jímọ́ òun ọ̀lẹ́ ìjà rẹ̀ àbáta àbáṣọ. Àwọn ti Putin. Àwọn ìjọba Putin lórí èèyàn gbogbo. Fàánú wá mi rí o ti bùkún sọ́dọ̀ mi lọ. Ìwé gbogbo gbogbo rẹ̀ tí wọ́n wá sọ́dọ̀ mi lọ.
Olórí ọ̀dọ́ ọmọ ìlú.
Ẹ̀fàánú wá mi rí ẹ ti bùkún sọ́dọ̀ mi lọ. Ìwé gbogbo gbogbo rẹ̀ tí wọ́n wá sọ́dọ̀ mi lọ. Ẹgbẹ́ Ṣáínà, Ṣáínà ní ẹ o. Ṣáínà ní ẹ o. One nation náà rẹ̀. Ṣáínà one nation náà rẹ̀. Bóyá one nation náà. Ẹ one nation, one nation Ṣáínà. Bóyá jí Másù, Sọ́jí kò jí.
Ìjọba jíjọ ọba ẹ̀jẹ̀ ká jíjọ ọba wọn.
Bóyá jí Másù.
Kọ̀jíkọ̀jí.
Orí bá a sí tó tẹ̀. Kò sí lóṣù fún láre. Èmi àtàwọn fans mi àgbọ̀dọ̀ testify.
Ẹ̀sìn òní tó bá fẹ́.
Ṣáínà one nation èmi àtàwọn fans mi àgbọ̀dọ̀ testify.
Ẹ̀sìn òní tó bá fẹ́.
Orí Ojú oṣù mi mọ ẹ̀dá ara mi. Ojú oṣù mi mọ ẹ̀dá ara mi. Ṣé ó gbélé? Ọ̀sùnjúwà. Alámi náà rẹ̀ gáàsù.
Somebody.
Ọlọ́pẹ́ náà nu èèyàn rẹ̀. Èèyàn rẹ̀. Èèyàn rẹ̀. Òwe wọ́n sọ lóyìnbó kí n gbọ́. Èèyàn. Somebody ní jẹ́. Ẹ bá sọ lédè Yorùbá. Èèyàn. Ẹ bá sọ lóyìnbó ìjìbá. Somebody ní jẹ́. Ìyá bá sọ láàmú kọ́ ọgọ́ṣọ́ àwọn ọmọ olúwa ọmọ ẹ̀sìn. Somebody gbogbo.